Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bá ti ka ìdìbò yín sìn, ká wo ibi tẹ́ ẹ ti rí àwọn tó wá vote. Ọmọ àlè, ọmọ àlè nìkan, àwọn tó ń gbálẹ̀ ọjà tẹ́ ẹ lọ kó jọ, tẹ́ ẹ sọ pé tí wọn ò bá ti vote, ẹ máa sack wọn lẹ́nu iṣẹ́. Àwọn tí ń gbálẹ̀ ọjà, tí ń gbálẹ̀ títì, àwọn tẹ́ ẹ gbà sẹ́nu iṣẹ́ tí wọ́n tó jẹ́ pé ebi ń pa, àwọn tó jẹ́ pé nítorí wọn ni bàbá wa Sunday Igboho ẹ òun ni wọ́n ṣe ń pass through gbogbo ìyà tí wọ́n ń jẹ. Ṣé rí, in fact, tá a bá ro ọ̀rọ̀ yín, a ò ní fẹ́ ṣe nǹkan kan, ṣùgbọ́n ìdí tá a ṣe ń rìnrìn àjò Yorùbá Nation ni wípé a rí pé Olúwa ló sọ nípa ẹ̀. Ṣé a ti gbọ́n? Ẹnikẹ́ni tó jẹ́ ọmọ Yorùbá gidi kò ní bọ́ta kó lóun lọ vote. Ẹ ò tiẹ̀ lè rọ ọmọ Yíbò ńbẹ̀. Àfọmọ Yíbò, ọmọ àlè lẹ máa rí tó máa lóun lọ vote ńta. Ta ló fẹ́ vote fún? Ṣáwọn olè ni? Ṣáwọn olè? Àwọn tó vote fún níyì tó kọjá tí wọn ò ṣe dáadáa, tíwọ náà dẹ̀ mọ̀ pé wọn ò ṣe dáadáa. Lẹ́yìn tó vote tán, ṣé o mọye ìgbà tó para? Màmá kan nínú àwọn màmá tá à ń pè ní màmá PDP, bàbá PDP kiri ẹ, about 3 months ago tó kọjá díẹ̀, stress yìí ò tiẹ̀ tí ì pọ̀ tó yìí, ló wá sí ṣọ́ọ̀ṣì mi, tó bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí kí n jọ̀ọ́, kí n bóun gbàdúrà. Èèyàn kan táwọn dìbò fún, táwọn bá ṣe ọ̀rọ̀ ìdìbò, táwọn ṣe gbá ẹ, táwọn, I don't know, maybe he's a woman leader. Èmi kì í purọ́, ohun tí mo mọ̀ ni mò ń sọ. Àwọn daddy yín lè máa purọ́, àwọn mummy yín wọ́n lè máa purọ́ nílé ẹ̀, wọn ò fi irọ́ kọ́ àwa, àwa kì í purọ́. Nígbà tó sọ gbogbo ẹ̀ kalẹ̀, kí n jọ kí n bóun gbàdúrà, òun ti dé parapara, wọn ò máa ṣílẹ̀kùn ọkọ̀ àwọn tó gbé sẹ́nu ọ̀nà, wọ́n kàn ń sọ nítorí kí lè ṣe para màmá mania, owó ilé òun ti dí o, wọ́n ti lé òun kúrò nílé tán, òun ti jẹ́ owó ilé ọdún 2. Mo ní à, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ti ta ọjọ́ ọ̀la yín. Àwọn tó tí à ń sọ yìí, ó tọdún tó yìí tó ṣe lóyìí tó kọjá ni o, wọ́n tún ti bẹ̀rẹ̀ míì báyìí. Ọmọ àlè nìkan ló máa jáde láti vote ní Nàìjíríà, because there is no who nobody we can vote for. They are going there because of the money. Wọn ò lọ síbẹ̀ nítorí tí yín ṣe báwọn tẹ́ ẹ vote wọlé ni wọ́n rí tí wọ́n ń pa yín lọ́tùn, tí wọ́n ń pa yín lósì yìí. Kí ni wọ́n ṣe sí? Àwọn tẹ́ ẹ vote wọlé gan, àwọn náà wà nínú àwọn tí wọ́n ba ipò àwọn ọba jẹ́. Tí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ifá ni a máa ń dí la máa dá ká tó jọba. Nísìnyí, ṣe báwọn tẹ́ ẹ gbé wọlé, àwọn ló ba gbogbo ẹ̀ jẹ́. Wọ́n wá ń fi agbára, wọ́n kàn lè múyàn kó yá, ìwọ lọ jẹ Ọọ̀ni of Ifẹ̀, ìwọ lọ jẹ Ọọ̀ni of Ìjẹ̀bú, ìwọ lọ jẹ Ọọ̀ni of Ìkirè, ìwọ láti sọ kò tó tẹ́ fẹ́ ṣe sí. Ẹ̀yin náà lẹ fọwọ́ ara yín fa wàhálà. Ẹ̀yin tẹ́ ẹ wá fi ọwọ́ ara yín fa wàhálà yìí làwa ń bá wípé ó sì bà ní kò ì bàjẹ́ tán, ẹ sì lè padà. Lára yín náà la tún padà rí ń ta lónìí. Ọmọ àlè, ìyà ní jẹ mọ́nàmọ́ná kú, ìyà ló máa jẹ gbogbo yín kú. Gbogbo yejú àwọn tó jáde lónìí ẹ ní ọjọ́ Sátidé tó lọ vote, ìyà ló máa jẹ yín kú, ìyà máa jẹ àwọn ọmọ yín kú, ìyà máa jẹ yín gan kú fúnra yín. Nítorí pé èmi ò lè ṣàánú yín, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. I can never help you. Tẹ́lẹ̀yìn tí ẹ bá ṣe gbogbo ẹ̀tọ́ tẹ́ ẹ gbé wọn wọlé ṣọ́ọ̀ṣì náà, lẹ tún máa wá kó wàhálà yín wá. Ẹ wá máa ní kẹjọ, daddy, ẹ ràn wá lọ́wọ́.
Òṣì tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ náà ló ń jẹ́ kẹ́ máa ṣe ra káyé yín bàjẹ́. Adé ràn wá lọ́wọ́, wọ́n ti fẹ́ lé wa kúrò nínú ilé. Even láàárọ̀ àárọ̀ ọjọ́ Sátidé yìí gangan, mo sì rí oníranù lẹ́yìn tó lọ vote tán, ẹ̀ tó lọ mu star, tó mu star níbẹ̀ tán, wọ́n tún pín star, wọ́n tún pín trophy, àbí kí lẹ ti ń porúkọ trophy. Kò pẹ́ náà, kò jìnnà ló dọ́dọ̀ wa. Kinní kan, owó ilé àwọn ó ti, owó ilé òun ti expire. Daddy, ẹ jọ̀ọ́, ẹ ràn òun lọ́wọ́, òun mọ̀ pé ẹ lè ràn òun lọ́wọ́. Oníta ló máa ràn ẹ́ lọ́wọ́? Kò sí. Ìgbàgbọ́ mi ò crazy tó yẹn. Faith mi ò crazy. When I see you that you are my enemy, I will be your enemy. Forget about it. My faith, my religion does not make me to become mad. I am not mad because I can, like, forget about it. Religion mi ò ní kí n stupid. My religion does not turn me to a stupid person. Tó bá ṣe wèrè, máa ṣe wèrè pẹ̀lú ẹ. That is me and it is my nature. Tó bá ṣe dáadáa, máa ṣe dáadáa pẹ̀lú ẹ. That is me and it is my nature. Wọ́n flop ara wọn, wọ́n insult ara wọn lọ́rùn lóòpọ̀, àwọn insult Olóyè Ìgbòho. Ẹ̀yin ò mọ̀ pé Olóyè Ìgbòho, ẹ̀yin ló ń jà fún ni. Nítorí yín ló ṣe ń pass through gbogbo tó ń pass through yìí. Àwọn ìyá yẹn gangan ẹ, àwọn ọlọ́padà lọ dìbò tó pé àwọn reasonable people wọn ò jáde, ṣùgbọ́n àwọn ìyá kan wà tọ́mọ wọn ti mọ òtítọ́. Màámi, tẹ́ ẹ bá jáde, ẹ má wọnú lẹ́yìn. Oh my God, ojú wa ti là Nàìjíríà, ojú wa ti là. Mi ò wá mọ ẹ̀yin ọmọ àlè Yorùbá tójú ò tí ì là o, ṣùgbọ́n ojú tàwa ti là. Kí la fẹ́ dìbò fún yáwọn olè? Olè tẹ́ ẹ yàn síbẹ̀ tó jẹ́ pé owó ló fẹ́ lọ kó ń bẹ̀, kì í ṣe nítorí ààbò tiyín. Tó bá wá débẹ̀ tán, tó ti jẹ bẹ́kùnbẹ́kùn, tó ti yó, wọn tó láwọn fẹ́ máa, àwọn fẹ́ kọ́ títì, àwọn á máa fọ́ ilé yín, wọ́n á máa bọ̀ ọ̀nà yín jẹ́, wọ́n á máa ba ayé yín jẹ́. Àwọn tẹ́ ẹ rí yìí níṣojú yín gá ìṣojú yín náà lọ ṣe bí wọn. Àwọn náà tún bímọ níṣojú yín, ẹ̀yin ń pọ́n ọmọ wọn kiri. Ayé àwọn ọmọ yín ti bàjẹ́ sí títì. Enough, it is enough. Tá a bá ń pariwo no voting 2023, kì í ṣe pé ọ̀rọ̀ ìjà ní tó wà nílẹ̀ yìí. The way we are talking, we are educating you. Wọn ò lè wọnú ilé láti wá kó yín sẹ́. It is not that okay, ó di dandan ká lọ jà, no vote, no, kò di dandan yẹn. Bọ̀bá tí ń pariwo ìtẹ̀yìn bá gbọ́, wọn ò lè wọnú ilé wá kó yín. Ẹ jẹ́ kí àwọn wèrè tí wọ́n gbé ballot síta kí wọ́n jókòó títí tí látàwọn títí dalẹ́, wọ́n á kó ballot wọn wọlé. Bọ́ bá ṣe wá win nìkan jẹ́ ká mọ̀. Mo làwọn ń pariwo no voting. Àwọn tẹ́ vote fún, ẹ wo bó ṣe ṣayé yín. Èní yìí tẹ́ ẹ rí i, mo ti ra gas, mo ti ra bottle, that bottle of gas, bóyá 4 kg ni or whatsoever, mo ti ra 2,600 rí now nínú ọdún yìí. Mo ti ra 2,600 rí, mo ra 3,600, 3,500, 3,400. Lénìí elénìí wọ́n sọ di ₦5,600. Ẹ̀dẹ̀ ní Nàìjíríà máa dà, báwo ló ṣe fẹ́ dà? Ṣe báwọn tẹ́ vote fún náà nìyẹn? Wò ó, jẹ́ ká jáwọ́ lápọ̀n tí ó yọ. Kò sí voting. Bá ṣe ń bá yín sọ yìí náà ni, kì í ṣe pé a fẹ́ bọ́ta lọ bá wọn jà, bọ́ bá ṣe educate yìí kẹ́yìn èèyàn kẹ́ gbọ́. No voting, don't go out to do anything. Ẹ jókòó sílé yín. Nígbà tí wọ́n bá jókòó títí tí wọ́n bá yá kó ballot wọn padà, no, wọn ò ní ka ẹṣin. Ẹ ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.